Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ajagun-fẹ̀yìntì Yakubu Gowon, ó ti sọ̀rọ̀, ó sì ti tú àṣírí lórí bí Ọlọ́run Ọba bó ṣe kó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, bọ́lọ́run ṣe kó yọ lọ́wọ́ ikú òjijì o. Ìyẹn ní ọdún díẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ó ti padà sọ̀rọ̀ lórí àṣírí tí Gowon tú, wípé òun gan ni Ọlọ́run lò láti kó yọ ní ọwọ́ ikú òjijì. Lọ́jọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 29 oṣù kọkànlá tá a ṣẹ̀ṣẹ̀ lò kọjá yìí, ìyẹn on the 29th of November 2024, ó ní ìjọba ìpínlẹ̀ Plateau ní abẹ́ gómìnà Caleb Mutfwang ìní wọ́n gbé ètò kalẹ̀ láti ṣayẹyẹ Kérésìmesì ti ìpínlẹ̀ Plateau, èyí tí yóò mú ìṣọ̀kan bá gbogbo àwọn ẹlẹ́sìn, èyí tó pè ní Mayday Interdenominational Unity Christmas Carol and Praise Festival. Ìlú Jos, èèyàn ní ìpínlẹ̀ Plateau náà sì ti ṣe é. Lásìkò náà, oríṣiríṣi àwọn àlejò pàtàkì ní gómìnà Caleb Mutfwang ló pè wá síbi ayẹyẹ náà, tó sì jẹ́ pé Yakubu Gowon tó jẹ́ ọmọ ìpínlẹ̀ náà ó wà lára àwọn àlejò pàtàkì. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ pé Olúṣẹ́gun Ọbásanjọ́ náà láti ìpínlẹ̀ Ògùn. Lásìkò tí Yakubu Gowon sọ̀rọ̀ ló tú àṣírí wípé ní ìgbà tí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, olóògbé Hassani Abacha, tó mú Ọbásanjọ́ fún ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba lọ́dún 1995 tó sì fẹ́ pa á dànù, ó níṣe ni òun kọ lẹ́tà sí Abacha wípé kó jọ̀wọ́ kó má ṣe pa Ọbásanjọ́. Kódà ó ní ìyàwó òun lòun fi lẹ́tà náà rán lọ́gànjọ́ òru, tó sì ní lẹ́tà yìí ni ló yí nǹkan padà tí ò jẹ́ kí Abacha kó ti pa Ọbásanjọ́ dànù. Ó ní lẹ́yìn eléyìí ní Abacha ló padà kú lójijì, tó sì ní lẹ́yìn yẹn lọ́básanjọ́ tó padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì rántí pé ọdún 1995 ní Abacha ló mú Ọbásanjọ́ àtàwọn míì bẹ́ẹ̀ jù sẹ́wọ̀n lóòótọ́ lórí ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba. Odidi ọdún 3 sì lọ́básanjọ́ fi wà lẹ́wọ̀n tó ń retí ikú lọ́dọ̀ Abacha àbí tó fẹ́ fi ṣe, kó tó di pé ìròyìn ńlá náà jálulẹ̀ gbogbo Nàìjíríà, ìyẹn lọ́jọ́ kẹjọ oṣù kẹfà ọdún 1998, June 8, 1998, nígbà tí ìròyìn ikú òjijì Sani Abacha tó jáde. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà tí Ọbásanjọ́ jáde ló padà di ààrẹ lọ́dún 1999. Ṣá ò nígbà tó Ọbásanjọ́ tó ń sọ̀rọ̀ lórí àṣírí tí Yakubu Gowon tú yìí, Ọbásanjọ́ ní òun kò tiẹ̀ mọ̀ rárá wípé Yakubu Gowon ó ṣerú nǹkan bẹ́ẹ̀ fún òun, àti pé ó gbìyànjú láti dóòlà ẹ̀mí òun lọ́wọ́ ikú òjijì Abacha. Ọbásanjọ́ ní òun dúpẹ́ lọ́wọ́ Gowon o, onígbà tóun jáde lẹ́wọ̀n lọ́jọ́ sí, gbogbo àwọn tí wọ́n kópa tó sì gbìyànjú láti má ṣe jẹ́ k'Abacha pa òun àti jẹ́ kóun jáde ní lòun lọ káàkiri àgbáyé láti kí láti dúpẹ́ lọ́wọ́ wọn. Ó lóun ò dúpẹ́ lọ́wọ́ Gowon nítorí pé òun ò tiẹ̀ gbọ́n tó sọ rí, òun ò sì mọ̀ rárá. Ó ní ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ ló ṣe sọ fóun, tó sì lóun dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi.